They started even saying that Bossman also be trusted.
Gurexi tó ń parọ́ mọ́ mi lénìí, tó ń add pepper, ọ̀rọ̀ K-Crown àti ọ̀rọ̀ tí wọ́n lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí màá tún play again. Màá fẹ́ kí Gurexi gbọ́ nǹkan tó sọ. I will still play it.
Now, you know that I've not said everything. I'm holding a lot back.
Continue, bossman.
I'm holding 60% of the information. I'm holding it back. I'm only saying things that is actually what I'm not, but I'm not saying the whole thing. But the thing is that the K-Crown was dragged. Even there was a time that Golden Seal, because of what they heard on the Facebook, that it was never a blogger, it Golden Seal questioned K-Crown, and I guess almost success too. Hey, you're never a publicist. They dragged him. And then we kept quiet. I told K-Crown, calm down. The truth will reveal itself. All right? So, Mr. Muyiwa, will you come and do the needful? Somebody said that K-Crown was never a publicist, and you trust Mr. Muyiwa. Mr.
He ran away.
K-Crown does not want to be dragged. He ran away. He did not want to come. That is what is getting K-Crown angry with Mr. Muyiwa.
Yeah, that was an error on his side.
So somebody put a disclaimer that he is not a publicist, and somebody came out to say that, and you cannot come out and address the public. So you're scared to be dragged by because you might be dragged by that person.
Are they doing? No, I am. Sincerely, I have to make peace because, you know, I just chose to be loyal to K-Crown, but K-Crown will lawyer at all.
There's a lot. See, there's a lot though. Let us get justice for Mohbad. Then we will talk. I will open book like this. I will open book like this because it is not.
No, I'm done.
See, all what I'm even saying, I'm holding a lot of stuff back because if I should say a lot, if I should say a lot of things that happened, man. Like I said, at that particular period of time, K-Crown was, he's still hurt right now. Whatever he's doing, he's doing a payback time. He's not only paying back at Mr. Muyiwa. And he was dragged, he was betrayed.
He's paying back at Mr.
When they attacked him publicly.
Muyiwa and
Till date, they have not come out publicly. Those that hired him never come out publicly to say that he was a publicist.
yeah, he was. Mr. Muyiwa never said he was.
A lot of politics, and there are a lot of politics that play behind K-Crown. That's why you see K-Crown start going to other platforms that you are seeing K-Crown now. Just to, it's a payback time.
But then why didn't he put me too into consideration?
Man,
Because me, I am fighting that alongside him. And he sees what those people are doing to the cause I stand for and to me.
exactly. So, and I'm telling you today, I am saying that there is a, I have the application.
So right now,
I have the application letter of K-Crown. I have it to become a, I have a copy of it.
Bossman, can we please move past that? Okay, Crown's matter, please.
All right. So that is about K-Crown thing. So they said that it's about K-Crown. K-Crown was not limited on Yeye Kudi. He goes to different platforms to talk, and that's just the way it is. So it is what it is. That's just the truth. That's just the truth. Yeah.
So, Bossman, in conclusion,
Mama B said that paying back at the year expenses. No, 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 no. Yes, even with me too. Because when he started doing that, I was also questioned. Ah, can we trust Bossman like this? Because this dude, we were seeing him with Bossman. Oh, because I was also labeled. They were questioning me too, my loyalty. They were questioning if I actually don't just mobile because of him.
Everything he's doing now, do you know that some people, a lot of people are saying I'm the one
Exactly.
telling him to do it. Meanwhile, I'm not the one. Meanwhile, èmi tún jà. Mo yìí keep malice. Is that fair on me? Èmi gan yìí keep malice lọ. And you are doing things láti look like anti, you are acting anti-justice. You are acting anti-justice.
Yeye, don't worry.
Do you understand, sir?
Yeye, don't worry.
He's just making it look as if mo mọ̀ ń pa nǹkan tó.
Yes, I understand.
Meanwhile, I know nothing. He's not even thinking about me.
Exactly.
And you should expect more.
Uh-uh.
Expect more after this show. Expect more.
Ah.
More are still coming.
Uh-uh. He's not thinking about me at all. Upon the fact that I, because of you, because of you.
Boss man, you should expect more. Just prepare yourself. A lot of people after this show, they will just start messing up again.
Huh. No, no. And he
There are some
I see you coming.
can't just, like I said to him, keep to, if it is justice for Mohbad you want to do, stay on that lane. It doesn't matter if you are not acknowledged by these people, but Uncle Muyiwa or anybody. Oh, just stay on and focus on. It should be bossman ire.
Shebi boss man and me and others.
Best friend of Yeye Kudi stop talking till date. Yeye Kudi stop talking to her best friend because of the matter on ground.
Because of K Crown. Because of K Crown. What are you telling me?
But yeah, there is one thing I wanted to say about Bossman. He's somebody to be really appreciated. He has been
Oh no, Bossman, no. Bossman is different.
by all means.
Bossman has been hot too many times now.
He has called me several times. How do we settle Yeye and Mr. Muyiwa and the best friend? Is it the lawyer idea?
Yeah, the lawyer.
You know, I didn't even know about her, but Bossman really pulled. He tried.
I fought my friend because of you, Bossman.
He tried.
K Crown, sorry, Bossman.
He tried. Bossman tried.
Nítorí tiẹ̀. They didn't do anything to me now. It's about you.
In fact, if they want to give the credit to go for Bossman. He's a man.
I know.
That Bossman, the name is not just
He has been trying on his best.
Really what I
for nothing.
I'm done.
Like I said, I'm not but regarding to this, there are some people that believes that even because they have access to the number of and they think they know everything.
I'm done. I'm done. I saw what K Crown is doing. Mo dákẹ́, mo ń wò now. Wọ́n wá ń pẹ́ àwọn tó yẹ pé kò sí ìkà tí wọn ò tí ì ṣe fún mi tán.
I'm just looking at them. Now look at this. You just maybe probably a couple of months ago or whenever you have access or you have a number of me, so you believe you know a lot that is going on with just mobile.
Mi ò gbọ́rú ẹ̀ rí o. Oh, ẹ jọ̀ọ́. Please, Mr. Muyiwa, like we said, ó ti tán.
You know nothing.
Ó ti move on.
Nothing.
Everybody jẹ́ orúkọ father ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
But it's high time that
Bossman, you are good. You are good. Out of the people I've known with Yeye, you are good.
people, yeah, they're saying that
Ah, I'm done. No, Baba and sis, I'm done. I'm done. Don't want no more, please.
there's a lot of lies that has been peddled, and that is why we're trying to set the record straight.
I'm done.
And that's just the way it is. Like I said, Coense is my friend. I have not used any derogatory word in this live stream regarding to this the matter rising. And it is what it is. And like I said, I'm holding a lot back. I'm holding a lot.
Oh, boss man, what? Hold a lot, but if you are not saying it, forget it, boss man. Let's talk about something else.
No, it's not yet time. You could it's not yet time.
Oh, hold then forget it. Forget it.
No, like I said, you
You're not saying you're holding a lot back.
No, it is okay.
never call Baba Mohbad really. Never said Baba Mohbad.
I'm saying, please, ẹ bá mi sọ fún Gurexi kó gbé wá níbi tí mo ti pe bàbá yẹn ní wèrè o.
You have a record.
Ẹ jọ̀ọ́.
Is it not the same thing, similar to what Muyiwa, Mr. Muyiwa was saying that K Crown should present or show the evidence against him?
Yes.
It's similar thing.
Yes.
So this Guresi of a man is part of the problem from day one. That's what I'm seeing now.
No. That Mr. King, Mr. King.
Yeye and Bossman will soon praise K Crown again.
Okay,
No.
What do you mean by they will soon praise K Crown again?
okay, okay,
Inside life, because you are using Mohbad's picture, Marty
Just said this.
okay. I got you, boss man.
Bue. But you are using Mohbad's picture.
I got you.
It's like I'm abusing Mohbad. Use your real picture if you people want to. It's not a matter of praising K Crown again. We are talking our truth. We are saying what happened. We cannot lie because we want to say some things. We have to say the truth. This is what caused this bitterness and this whole thing that is ongoing. But we are saying, why can't he handle his emotions? If he can't handle his emotion, it is affecting us. Because everything he's doing is falling back on me. Look at all these things he's doing now.
It's like a parasite.
All these things he's doing with Team Wunmi them, everything like that. What do you think people are saying? People are saying everything he's doing, even the jazz he brought out, I'm aware of it. Meanwhile, I don't know anything. And I guess that's the reason why Mr. Muyiwa said that I should present, because I talked to him, and because of him, I am not in good terms with them. Okay, I should tell him to present to the world. He's not even saying, or show me. Because Mr. Muyiwa said he didn't do it. He didn't, I mean, he didn't send him anything. That he should screenshot it and show the world. So I said, if he can't present it, then everything to me is null and void. It is, you have to say it, do it with evidence. I don't want to be involved. Because what he's doing, when I was telling them yesterday that 2 days ago that I have to call him on air, that if I do it behind, I know the way some people in this Justice for Mohbad always look for everything about Yeye Kudi, Yeye Kudi. I knew it that they will start spreading narrative that K-Crown is doing things because of you. I'm the one sending him. And Only God is between me and K Crown. Me, èmi àti K Crown, we are not gisting mates o. That is the gospel truth. À ń ṣe gist mates. And gist. In fact, Mr. Muyiwa will say, I'm an gist. I'm an gist. Èmi àti Mr. Muyiwa lè wà lórí phone 3, 4. Èmi àti K Crown ò nírú relationship rí bẹ́ẹ̀ yẹn. A kì í gist. So I know who I have relationship with. K Crown mo mú bí àbúrò ni nínú Justice for Mohbad. And for him, action tó ń take, in fact, ó ń bà mí lójú jẹ́.
Yeye, Aburo is too heavy. Should be like a son.
Àbí kí ni mo fẹ́ sọ? Ó ń bà mí lójú jẹ́. Èmi ò ní parọ́.
Aburo is too heavy.
Ó ń bà mí lójú jẹ́. Because if you are angry, understandably. But at the end of the day, stay on your lane. You are very intelligent. Ìwọ tó ń rí nǹkan. Ah, no, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Èmi ò, I don't want anything more talk, talk, talk anymore. Ó ti sú mi.
Ìyẹn kalẹ́ mà.
Mi ò dẹ̀ jà mọ́.
Ẹ mọ̀ pé níjẹta nítorí K-Crown ẹ bínú sí mi díẹ̀.
Hmm? Ah, mo tí.
Mo mọ̀ pé ẹ kì í sí lórí TikTok. Ẹ jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ fún yín.
Mi.
K-Crown ti ní òun ò fẹ́ wà ní Team Justice. Òun ò fẹ́ wà ní Team Wunmi.
Okay.
Òun fẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lú everybody.
Body, okay. Ó yé mi.
Bí ẹ pé ẹ̀ ń dá dúró ni. And tẹ́ bá dúró sórí platform yìí torí pé ẹ mọ nǹkan because you don't know what he does in other people's platform.
Okay. Okay.
And when we are reporting him or people are bringing his issues, you are so quick, because you're kind of loyal, you like him.
Yeah, I know.
Nǹkan tí K-Crown ṣe, you can't see Bossman doing that nonsense. Níbo síbo. You understand? Kí ló kan Bossman?
Okay.
Tí Bossman bá tiẹ̀ gun orí platform èèyàn, kò ń ṣe orí platform ti Wùmí.
Ó ti yé mi.
Bá tiẹ̀ ọ́ àwọn tó ń bú bàbá Mohbad.
Ó ti yé mi.
Tó bá wá bọ́ sórí kíní platform yìí, tẹ bá ń sọ̀rọ̀, tẹ bá ní àkọ́mọ́ bú K-Crown, àbúrò yín ni or whatever. So ó máa ń send a lot of fún àwọn tá love yín gan yèyé.
Wrong signal.
You know I love you.
I know, I know, I know.
Ó máa ń send the wrong signal pé kí ló ṣẹlẹ̀, ṣé yìí ń gbà kan lọ́wọ́ bọ̀bọ́ yìí ni.
No, kí ni?
I'm not lying to you.
No, at all.
Kí àwọn panelists kan já mi tí bá parọ́. Ìgbà míì nǹkan tí K-Crown máa ń ṣe máa ń gbà mí lójú tì.
Ah, ẹ má worry. Kó tó lánàá.
Ẹrí fight by Torí Bossman.
Mr. Muyiwa, ẹjọ́ ẹjẹ́ bá ṣe sọ lánàá yẹn ni ó ti continue bẹ́ẹ̀, mi ò jà mọ́.
Àwọn táwa bíbá wọ́n máa attack èmi náà because wọ́n mọ̀ wá wà.
See, Mama, see, they are really attacking you. Oh, to the extent that they even say that you are the one that is telling me to block people on Yeye Kudi's platform anytime they attack you.
It's okay. Let them talk, say whatever. But do we go to Wunmi? Tí bá bọ́ sọ́dọ̀ Wunmi platform ìpè ní máa fún wọn. The K-Crown is always entertaining them. Always entertaining them. And you are very loyal to him. You take him like ọmọ àbúrò. Then tó bá wá ṣe lágbálágbá wá tún bọ́ sórí tó bá ti ń sọ̀rọ̀ lórí platform yìí yèyí ó tọ̀rọ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ni.
Mo máa kúrò lẹ́sẹ̀kẹsẹ̀ ni. I don't want to hear him speak.
It simply means that he's looking for money. So anywhere there is money.
Ah, no, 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 Mr. Ẹ má jẹ́ ká bu. Ẹ kàn sọ nǹkan tẹ́ mọ̀.
Ẹ mi ò fún yèyé because ẹ mọ nǹkan tó máa ń
Ẹ má sọ pa owó. No, no, no.
Okay, it's fine.
Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn sà.
ṣe lórí TikTok. Ó
Mi ì fẹ́ kí wọ́n
Okay, yeah, no problem.
yèyé.
máa kó má tún di pé
Yèyé ẹ mọ nǹkan tí ó máa ń ṣe lórí TikTok torí ẹ̀ ni.
jẹ́ kí n ní peace. Okay.
Tẹ bá rí nǹkan tó máa ń ṣe lórí TikTok, tẹ tún máa wá dúró ẹ ní àkékra ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí.
Mi ì ń wá TikTok.
Mo máa wò pé yèyé ò mọ nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe. Bọ̀bọ̀ yìí fẹ́ gbajúmọ̀, ó fẹ́ lajú bí ẹgbẹ́ ilẹ̀ ń dì í mú ni. Tó bá dọ̀la tí K-Crown bá bu yín, ẹ má wá surprise. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín.
Ah, tó bá bú mi, mo gba kámúnì tèmi ò sí pé mi ò jà mọ́.
No, I've said it.
Mi ò bá ọ̀rẹ́ Mr.
Yeah, I've said it.
Muyiwa jà mọ́ torí K-Crown.
Ẹ ṣe distance ara yín, ẹ ti ṣe disclaimer, ẹ bá jà.
Mi ò ṣe mọ́. Mi ò bá jà.
Nǹkan tó bá ń ṣe kò sí ìtó kàn yín ẹ̀rọ.
Kó kàn mí.
Because wọ́n máa ń fẹ́ mórúkọ yín mọ́ ibi tó rí tèmi máa ti ń gbọ́ ọ̀tọ̀ orí ọ̀tá mi ti máa gbowó.
Mi ò no, mi mọ̀ kankan pa nǹkan tó ń ṣe o. Mi ò lọ́wọ́ sí i, mi ò dẹ̀ dá sí i.
Tó bá mo dẹ̀ ń sọ fún yín ní ìjẹta, mo ní yéye, you need to space yourself from this guy. It's not like bí ìjà or whatever because ìbọn route tó ń lọ ò dáa láti how many months ago tí kinní yẹn ti ṣẹlẹ̀. Tó bá mọ̀ pé ta ni wọn ò tí ì bú nínú justice yèyé, kí ni wọn ò tí ì fi ọ̀tá yín wé?
Ah, ah, mi mọ̀.
Bossman ńkọ́, kí ni wọn ò tí ì ṣe fún wọn? Ṣé kí ló dé tí Bossman yìí wá cross lọ sọ́dọ̀ àwọn Enemy anti-justice ló máa pa wọ́n, ló máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ìwà tí K-Crown ń wù kò yàtọ̀ sí ìwà Aries yèyé.
Bẹ́ẹ̀ni.
That's just the truth.
Okay, ó ti yé mi sí.
Ẹ ṣe, yes.
Ó ṣé ìyá mi, ó ṣé ìyá mi.
Wọn àti àwọn èèyàn tó wà níbà ìkan já mi ti bá ń parọ́. Ìwà Aries òun ni K-Crown wù.
Ah, ah, okay.
That's it. Ẹ ṣe mà.
Mo ti gbọ́ èyí tó jọ mí lójú. Ah, no, mi ní sọ ju yẹn lọ. Èmi ò jà mọ́, mi ò ṣe mọ́. Anybody, everybody lọ jọ́rúkọ bàbá tóbi. Èmi ọmọ Yésùfù ni mí, mo ti tired, ó ti rẹ̀jà, mi ò bá Mr. Muyiwa jà mọ́, ó ti sú mi.
Allahu Akbar. Yeah.
Tààtì wíṣọ̀ dàlá wa gbà.
I'm supporting Yeye what you just said. Allah.
Mr. Muyiwa, Mr. K or something else. Ọ̀rọ̀ Mr. K ti sú mi. Mo ń lọ sùn. Bossman, ṣé ó ṣe okay Gùrẹ́sì ẹ̀ ṣé Gùrẹ́sì ṣì sọ̀rọ̀ lọ? Ó yá, continue.
You need to cut this show and hear what Yeye is saying. Ọjọ́ tí K-Crown tó bá dọ̀la tó bá bọ́ sórí platform tó ń sọ ìkan tó bá wùn, ẹ má mú orúkọ Yèyé Kúdí, ẹ má ní Yèyé Kúdí ló ràn o. Yèyé ò mọ owó ò mọ ẹsẹ̀ o. K-Crown fẹ́ di publicity, ló fẹ́ di celebrity lórí Justice for Mohbad.
Mi ì mọ̀ kankan o.
So ẹ jọ̀ọ́, ẹ má mú orúkọ Yèyé.
Mi ì mọ̀ kankan.
Thank you.
Mi ì mọ̀ anything, nothing.
God bless us all.
Mi ò mọ̀ kankan.
Thank you, boss ma. You are an amazing person.
Thank you, ọmọ tí God bless you. Mi ò mọ̀ kankan.
Thank you for all you.
Ẹbí K-Crown pé ṣé mo máa ń bá sọ̀rọ̀ anything or kí n support ẹ̀ pé mi ì ever kó mọ̀ ni mi ò dẹ̀ kí n rí. In fact, òun gan mọ̀ pé èébú tàwọn tí Wùnmí nìkan ló máa fi hàn mí. Kì í ṣe mi kò ever sọ fún mi rí pé òun bú bàbá. Etí bá tún bí in public ni màá ti ń bí tó bá gbọ́. Ó dẹ̀ máa ń sọ pé kò rí bẹ́ẹ̀. Ọgbà mi á ní ẹni tó bá wù òun lòun lè bá ṣe. Àbí ẹ̀ kí máa ń gbọ́ pẹ̀lẹ́ tí yín ni. Èmi dẹ̀ kọ́ ní at least baálé ilé ni. You understand? So I have to be careful because ọ̀yọ́ bá ọyọ́ ọmọ ọkọ bá lọ rí mi fín, á dùn mí. So I have to be careful. But mo ti wá rí i pé ẹni tí mò ń torí ẹ̀ jà yìí, tí mò ń wò pé àwọn ọmọ kékeré tí wọ́n yàn jẹ pé ah, mo dẹ̀ máa bá wọn jàjà yẹn tán pé wọ́n bully ẹ̀ ní wọ́n ṣe kinní kan. Òun gan ò lọ́ọ̀yà náà. Kò lọ́ọ̀yà sí cause, kò lọ́ọ̀yà sí mi náà. So that's it. I'm done. I'm done. I'm done. Ẹ ṣé gan ni. I'm done. I'm done. I'm done. Mi ò jà mọ́. Mi bá Mr.
Especially
Muyiwa jà mọ́ torí ọ̀rọ̀ kíkan.
things have to be put in consideration sometimes because whenever that is doing right now, even my own place is also at stake in the sense that people have actually seen him with me too, and then especially when the thing started happening way back then.
Yeah.
Of course, people were questioning. So what I have to do is just have to distance myself. Like I said, I'm saying the open right now. Since March 26th or something, I've not spoken to him. I mean, the whole thing was already going on because how many people will I have to explain that I'm not part of it or I don't know anything about it? He's hurt, and I can help it. And if that's the route that he wants to go by expressing his feelings and all stuff to get to do tit for tat, I'm out of it.
Yeah, we've never supported that.
Do you think Miwa has not wronged me?
Tit for tat.
Do you think Miwa has not wronged me?
Yes. Yes.
Gracie has wronged me multiple times too. I've been dragged multiple. I don't give a damn about people. And this justice for Mohbad will be you. Nobody can tell him when the boss man and I'm saying it again. Or be anybody. So if I don't respond to you, it just you are a non-entity.
Ah, no.
That's not respond to you.
K-Crown ò ṣe dáadáa.
Whatever you are saying does not
Mi ò ní parọ́ fún ẹ, K-Crown ò ṣe dáadáa rárá. Ah, ah. Ah, ah, ah. Àwọn nǹkan tí mo rí, mo sad.
I've been thrown under the bus multiple times, multiple, but because of Baba Mohbad, because of justice for Mohbad, because of what we are trying to find, just keep mute.
No. No. Ó ṣe dáadáa. Ah, ah. No, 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 no. Ah, ah, no. Ah, ah, no, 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 no. No, no, no. I'm done. I'm done. I'm done. I'm done. I'm done. I'm done. That's it. I'm done.
It is what it is. It could be. One thing I know is that by the time, no matter how they lie against you, the truth will always prevail. The truth, I said, wait for the time. The truth will come. The truth will come. They call me anti-justice. So if you talk call me anti-justice, I'm also part of the crew that made Baba to go to Berekete. Am I also part of the anti-justice? I'm anti-justice.
Yeah. They call me anti-justice.
I organized, am I some people that supported a protest In Pennsylvania. We travel all the way down all night, driving to the U.S., going to do it. I'm an anti-justice. I'm anti-justice. The press conference that they did, the only press conference that they did on Justice for MOHBAD is my brain and a lot of people that supported that.
Ẹ jọ̀ọ́, okay, yeah.
And I'm anti-justice. So when people just come, they only come and spread some rumor. If I should say that I should come table everything that is in Justice for MOHBAD. What are you going to say? Because we don't want to talk. I like I keep telling people, and this Justice for MOHBAD, nobody can tell me pretty much. That's why I just look. I just, take a back seat sometimes when it's necessary. Like I said, it is what it is, Yeye Kudi.
Yeah.
That's what I have to say for today.
Okay.
Anyway,
So is that all about Grex? Is that all he said that?
that's all about the this thing.
So ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi bá Gurexi kó yé parọ́ mọ́ mi. Nǹkan tí n bá ṣe tó bá sọ wà okay. You understand? Kó yé parọ́ mọ́ mi. The reason why he came out 2 days again to come and start narrating this story. Mo mọ reason o. Kó yẹra day in day. Kémi náà day my day.
Yeye Kuti.
Ẹ jẹ́ kí n tún play ẹ̀.
Eh?
Gurexi, gbọ́ ohùn ẹ. What has changed? And you know pé never aside pé ó wá sọ̀rọ̀, gbọ́ ohùn ẹ. Hold on, please. Let me play this. Gbọ́ ohùn ẹ. I will play it again. Okay, one moment. Gbọ́ ohùn ẹ. I just want to give you a reminder. I'm coming, ẹ má bínú. The reason why èmi ò ń ṣe bye bye bye. When I say I'm careful, I'm careful. Gbọ́ ohùn ẹ, Gurexi, to me on the 28th.
Yeah. What's gonna cause us to for you and Gracie to settle?
No, please, please, let me play it. Please, please.
Boss man, jẹ́ kí Gurexi gbóhùn Olúwa.
Hello ma. Èmi ni mo wà pẹ̀lú Daddy Mohbad. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi o. Wọ́n ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run. Mo fi wákàtí 5 mo fi bẹ̀ yín, mo fi Kàábà mo fi bẹ̀ yín.
This was on the 28th of January, 2024.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ò mọ̀ọ́mọ̀ o. Mi ò mọ̀ọ́mọ̀ o. Ọlọ́run rí mi, ẹlẹ́dàá gbogbo everybody rí mi o. Mi ò dídì pè láti sọ nǹkan tí ò yẹ kí n sọ o. Nígbà tá a máa jáde, tá a máa ṣe tán bẹ̀, tá a máa jáde, mo ti rí miss call oríṣiríṣi nítorí wọ́n ń gbà ká mú fóònù wọlé. Ìgbà tí mo jáde ni ẹnìyẹn wá pè wọlé. Ó jẹ́ ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà pé a kí ló ṣẹlẹ̀? Àwọn máa ṣèṣọ́ òru mọ́jú pé gbogbo èèyàn táwọn mọ̀ làwọn sọ fún wípé kán wà on standby pé wọ́n fẹ́ interview Baba Mohbad so that àwọn á lè pè wọlé, àwọn á dẹ̀ lè send the messages, because from Wunmi side wọ́n ti mọ̀ pé bàbá wà ń bẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ fi message aburú, wọ́n fẹ́ fi bombard Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé táwọn bá ń send the message, tó bá ń kà, wọ́n á lè mọ̀, wọ́n á lè máa wò pé bàbá ló ń parọ́. Làwọn náà ṣe dúró pé bóyá message tiwọn ló máa ju ti tàwọn lọ ni, pé àti message àti phone calls àwọn ready àti give ẹ̀. So ẹ má bínú nítorí Ọlọ́run. Ìgbà tí wọ́n á pè mí ni wọ́n á sọ fún wọn pé ah, wọ́n ti ẹni yẹn tiẹ̀ kọ́kọ́ yarí pé ah, kí ló dé náà tí mo dẹ̀ wá ṣe kíní kan tá a dẹ̀ wá tí ò tá a dẹ̀ wà lábùjá tá a rí kan ṣe. They spoke down on everything we were trying to do as if we didn't do anything, pé a kàn lọ jẹ́ spectator ńbẹ̀ ni. That was what prompted me pé ẹ wá, we have progressed past what anybody can think, even more than what we can thought of, pé ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ èèyàn o, ni mo dẹ̀ ṣàlàyé o. Èmi ò mọ̀ pé bóyá orí platform ni mo wà àbí ó ń screen àbí ó ń record voice mi. Mi ò bá Westo ní nǹkan kan. I have special negative reservation for Westo nítorí pé tí n bá sọ̀rọ̀, tẹ́ bá bá sọ̀rọ̀ kékeré ẹyọ kan pé àbá yìí ni, ó máa mọ bó ṣe máa fi kún tó máa gbé jáde. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. I take responsibility of that mistake. I was overwhelmed.
Inú mi dùn kọjá ààyè. It was out of joy ni mo ṣe sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. I am very very sorry. Irú ẹ̀ ò tún ní sọmọ mọ́ lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gẹ́gẹ́ bí abiyamọ, ẹ jọ̀ọ́. I'm on my knees. Please forgive me. Ẹ dáríjì mi nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Wọ́ lórí ẹ̀bẹ̀ yẹn náà mo ṣì wà. Nítorí Ọlọ́run, mi ò lè mọ̀ọ́mọ̀ ládùúró rẹ tẹ́ ẹ ṣe wá kí n tún wá ṣe nǹkan tó jẹ́ pé yes, ó máa hurt yín àbò ó máa kò ní jẹ́ nǹkan tẹ́ ẹ like, even though we don't have anything to compensate you. Kì í ṣe pé kí n tún wá fi bí ṣú yín láti ṣe nǹkan tí.
Jọ̀ọ́ Gùrẹ́sì, kí ló wá ń ṣe ń sìn? Gbogbo ọ̀rọ̀ mi tó ń sọ, tó ń parọ́ mọ́ mi. Ṣé
Yèyé ó take side mi, ṣó ti yé yín? Ó ń take side lórí
ẹ àtó bó kí ló wá ń ṣe ń sìn tó ń parọ́ mọ́ mi?
pepper spray tẹ spray níjọ́sí. Nǹkan tó yẹ kí jù rẹ̀ sí bọ́tà ẹ gbọ́ gbogbo ṣéèdì nínú ọ̀rọ̀ tó ń sọ ni.
Ṣo
Kí ló kọ Gùrẹ́sì?
sórí nínú ọ̀rọ̀ yìí sì tó jáde ń jẹ tánsìn tó ń parọ́ mọ́ mi, ó ti gbàgbé o. Ó ti gbàgbé. Gbọ́ ohùn ẹ, jẹ́ n tún mi láti bíbà ẹ̀. Gbọ́ ohùn ẹ.
Wọ́ lórí ẹ̀bẹ̀ yẹn náà mo ṣì wà. Nítorí Ọlọ́run, mi ò lè mọ̀ọ́mọ̀ ládùúró rẹ tẹ́ ẹ ṣe wá kí n tún wá ṣe nǹkan tó jẹ́ pé yes, ó máa hurt yín àbò ó máa kò ní jẹ́ nǹkan tẹ́ ẹ like, even though we don't have anything to compensate you. Kì í ṣe pé kí n tún wá fi bí ṣú yín láti ṣe nǹkan tí inú yín ò ní dùn sí. Ó yẹ kẹ́ ẹ just trust me and believe in me that nothing, mi ò lè mọ̀ọ́mọ̀ ṣe nǹkan yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I am very very sorry. Ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mà, nítorí Ọlọ́run, nítorí Ànábì, nítorí Kaaba, ẹ jọ̀ọ́, má bínú nítorí Ọlọ́run. Mo realize pé mo ṣe what I wasn't supposed to do, but I am not perfect. Mo realize. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Èmi ò mọ, mi ò bá Westo sọ̀rọ̀. Èmi ò mọ̀ pé ẹni tí ó pè mí tí mò ń bá sọ̀rọ̀ bóyá ó ń record mi ni àbí nǹkan kan. I didn't know. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. It was just so unfortunate pé I got into that. Mo máa ń try láti keep ara mi away from all this mess, but quite unfortunate. But all in all, èèyàn ni mí, mi ò perfect. I take responsibility for it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Wọ́n sọ fún mi pé inú ń bí yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gẹ́gẹ́ bí orúkọ yín, Yèyé ní yín. Ẹ fọwọ́wọ́nú kẹ́ fi yèdè nù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fi ìṣàn bí mo fi bẹ̀ yín. Mo fi gbogbo Rẹ́mọ mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ dáríjì mi. Ẹ má bínú mà. Ìyá wa lẹ jẹ́. Àgbà yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú mà.
Hello, Gùrẹ́sì. Jọ, nítorí Ọlọ́run. Ṣó ti rí ń sìn pé láti January 28, 2024 ló ti ṣe apology based on o dẹ̀ mọ reason sọ fún gbogbo èèyàn. O ò bá máa ṣàlàyé part yẹn. Àlàyé tó ń ṣe tó tún parọ́ mọ́ mi. Jọ béèrè bọ́ Mr. Muyiwa pé ṣé èmi ni mo pè wọ́n àbáwọn ló jí mi látojú oorun tí wọ́n pè mí sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé èmi tiẹ̀ mọ̀ nǹkan tó ń happen? Tó ń parọ́ mọ́ mi. Tó ń parọ́ mọ́ mi. Ọ̀rọ̀ àyàmíǹká ló ṣẹlẹ̀ bóyá nígbà wo a ti sọ, o ti sọ everything. In fact, ẹ ń parọ́ pé mo sọ pé mo hate ẹni. Meanwhile, mo ní mo dislike ẹ torí àwọn ìwà yìí dẹ̀ ni ìdí tó lára reason ẹ̀ ló ṣe apologize ń bí báyìí. Mo ní mo ò like ẹ. Ìwọ náà bá dẹ̀ ní ò like mi náà. Pọ̀ kó wá máa parọ́ mọ́ mi. Jáwọ́. Gùrẹ́sì, jáwọ́. Jáwọ́.
Ó tún jáde 2 days, 3 days ago, ó tún bẹ̀rẹ̀. Lòun sọ fatafata fata. Most of the things tó dẹ̀ ń sọ, òun parọ́ mọ́ mi. Ó dẹ̀ wá fẹ́ máa jọ̀ ó tọ́. Jáwọ́ o. Mo dẹ̀ mọ̀ pé ó ní reason tó ṣe ṣe nǹkan tó ṣe. Jáwọ́. Jáwọ́. Jáwọ́ o. Bossman, ó dàárọ̀.
Yeye Kudi, Yeye Kudi, Yeye Kudi, Don't worry, Yeye Kudi, we are going to resolve that part.
No, please, bossman, please, if it's about Guresi, mo bẹ̀ ẹ́ ní jọ̀ọ́.
About
Èmi àti Mr. Muyiwa àti Bọ́lá la ní.
Yeye Kudi,
No, please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
and regarding to Yeye Kudi, Yeye Kudi, you need to drink some water, okay?
Mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́, mi ò ní kankan.
You actually need to drink some water.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́.
And regarding to people are really, and people on TikTok likes when people comes with a wrong narrative saying, especially, oh, Yeye Kudi vlog bribe lọ́wọ́ Elegushi. Did you see where you did? Can you ask them to tender you an evidence that when Elegushi gave, when Yeye Kudi
Yeah, me, I will not even say that you should settle anything with anybody. Just be on your own, like this. Be on your own, on your lane.
No, but for Muyiwa, I'll settle with him.
No need. Settle with Muyiwa, no problem. We are happy about Mr.
No, I will settle with Muyiwa
Yeah.
Muyiwa. But any other person, so
because the reason why I have problem with Muyiwa is this person. So it's settled that we know before Muyiwa and myself, we were close, you understand?
Yeah, what sent, what he sent is right. It's okay.
But any other person, please, everybody should be on their
Just be on your lane.
no, Mr.
day.
Muyiwa is good, yeah, but you see, let's continue it like this.
please, please, Gracie, Gracie want justice for MOHBAD. He want justice for MOHBAD. Like I said, we're not here to drag Gracie.
I wanted to abuse Bossman. I wanted to abuse for real, but it's okay.
Mm-mm. No, don't let us abuse anybody. We are not here today, today, today.
Let's just do forgive and forget.
Because what is it that he came out 2 days ago for again?
Yeah, today is not.
And he's not even saying the truth. You understand?
Yeah, we've addressed this matter now.
Ìyẹn ló dùn mí.
We've addressed it.
Pé kí
That's why we have this show. We've addressed this matter.
Okay.
Yeah, Kudi.
Okay.
But what I'm trying to say is that for people like to, lies flies a lot.
All right.
It quickly flies, and people, they love to peddle lies.
I know. I know. I know.
I've heard that they said that you're making money on TikTok or on Facebook, that there's a particular person that always give you £1,000, that me and you and K Crown always share that money. Lies. If you want to drag Bossman, drag me, drag me, Bossman.
Exactly. Exactly. Harmony, you're right. Bossman says, Bossman, Harmony say, Bossman, Yeye has been through hell with these people. Pity her. Exactly. If people think that I'm a robot, it's not easy.
Yeah, Kudi, I know you've been to hell. Yeah, Kudi,
Yeah, so people that understand and that are seeing it, they know. So please, and that's why I said to, if I can say that to K-Crown, pé K-Crown, àwọn tó gbé ọ tó ṣèkà fọmọ mi, àwọn tó sọ tó ṣe pé ìyá ọ̀tá ìyá mi ṣe pé ìwọ gan ló send video yẹn sí mi.
You have been to hell. I've been to Alujana.
Àwọn tó ń ṣe báyìí ṣe gbájẹ́ ṣe ìwọ ń bá wọn ṣe, ìwọ wá expect kémi má bá Mr. Muyiwa ṣe, kémi máa lọ́ọ̀yà sí wọn torí kíni? Is it not even supposed to be vice versa? Kí èmi máa bá wọn ṣe, kí èmi má lọ́ọ̀yà sí wọn, èmi wá lọ́ọ̀yà sí wọn based on kíni náà?
Distraction.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ.
Yeah, you should have my character. If any of my workers are doing well, I praise them. But if they are doing something wrong, I'll just fire them one time.
Exactly.
I don't waste time.
Exactly. Exactly.
I fired two people today.
Èmi, I can't even say it behind.
I don't waste time.
Many times that they come and tell me stuff about K-Crown, ask Bossman. Bossman knows when people come to tell me stuff. I always tell Bossman, Bossman, if this thing is true, they should give me evidence. That's why someone like Omoti will be thinking, pé ah, kí ni bond tó wà láàrin àwọn people yìí? Tẹ́ pé tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ K-Crown, máa cut ẹ short ni, máa ní ẹ gbé evidence for me. That's how èmi máa ń lawyer. Do you know, that's my friend, my lawyer friend. Do you know how much she's loved in my family? Do you know how much my husband is badly angry, totally, and even spoke to Bossman about it? Out of everything, that's my friend. My husband is very upset. But why will I be keeping malice with my friend?
Yeah.
Èmi wá ṣe yẹn fún ọkàn.
Yeah, it's good. God have opened your eyes. You have seen by yourself.
Ah ah. Nítorí kí ni? Kì í ṣe pé mò ń rí nǹkan kan gbà ń bẹ́ẹ̀ náà.
That's very great.
Èmi kàn ń ṣe pé àná ẹ bá treat ọmọ báyìí, èmi ò ní gbà, torí bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ni èmi ò ń respect yàn fún owó. No, I respect you for who and what I take you for. Mi bí n bá ṣe rí ẹ kò matter o lówó o lo ẹhẹ.
Whatever they are doing to you, they're doing to me. They try to do so many things for me not to talk about justice for MOHBAD. Oh, be you.
Osman ló ń sọ̀rọ̀ báyìí o. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́ mi kẹ́ máa gbọ́ dáadáa
Ah.
That's great.
wọ̀.
Oh.
Anybody.
Ìwà wa máa lọ, ìwà máa bá àwọn tó ń bá bàbá
Not just for Mohbad.
Èmi mo ti gbogbo advice tó ti fún mi lálẹ́ yìí nísìnyí, mo ní máa lọ káàkiri mọ́.
Mohbad, ìwà máa bá wọn ṣe, wàá máa àwọn tó ń bú bàbá Mohbad, tó ń rubbish bàbá Mohbad.
Mo máa jókòó sáyè mi and I will block all the platforms that are followed.
Ah ah, ẹ jẹ́ àsọtọ́ fúnra wa náà. Ẹ jẹ́ àsọtọ́ fúnra wa, ó wà wrong.
I'm just going to be on my own. Ó ti.
That's why tí ìgbà tí wọ́n sọ ti Saint fún mi, bí mo pè ní mo ní Saint, ṣé ìwọ ló ń ṣépè fún bàbá Mohbad tòótọ́ bí àbí Saint? Kí ni mo sọ fún ẹ?
Yes, you asked me.
Kí ni mo dẹ̀ sọ?
Ẹni pé tí mo bá ń ṣe bẹ́ẹ̀ pé kò dáa, mo lè ní pé mi ò ṣe bẹ́ẹ̀.
Tẹ́ kí ni mo wá sọ? Mo wá tún sọ pé mò ń bọ̀ wá béèrè ní public.
Bẹ́ẹ̀ ni ẹ sọ pé máa wá béèrè public, you make it public so that anybody tó bá gbọ́
Yeye is fine. We
Ah
bẹ́ẹ̀
don't need to go
ah.
from you.
away from It's fine.
Mo ní mo máa béèrè ní public torí kò right kó lọ máa gbé bàbá ṣépè. Mo sọ fún, mo ní I'm coming to the public because ò lè sọ fún mi kí n wá accept. Ah ah. Ìwọ kíni kíni? Ẹ jẹ́ ẹ wo, èmi ò ṣe mọ́ ẹ̀rọ ẹjọ́.
Yeye, it's been a while. You are beautiful tonight, and your temper is nice, cool.
So people, yeah, exactly. Yeye Kudi, like I said, and I still want to repeat again, those that says that, see, when people come to you and fabricate stories and lies, all because they want to tarnish people's image, and then you are so dumb in the skull that you never deem it fit to ask them questions that you have any proof or
That's great.
Evidence.
whatever to ask questions. Then you could, because, okay, so if I go to Nigeria now, that means I have gone to see Wumi to collect money from me. You must be dumb ass skull.
Meanwhile, when I went to Hajj, oh, when I went to Hajj, mọ how many days la lò ní Hajj? Eh? Ọ̀rọ̀ Mohbad, it was, in fact, at a point gan kọ́ mi gan láti ní ibi tí mo lọ fọ́kàn yẹn, Kaaba yẹn, go and ask people, ẹlòmíì ń kú to touch it. Ọ̀rọ̀ Mohbad ni mo lọ sọ bẹ́ẹ̀. Bí mo ṣe ń pariwo lọ́ọ̀yà Fálànà ni mò ń pariwo lọ́ọ̀yà Mohbad gangan.
Some people say that they say you did it for show.
You can imagine.
Wọ́n tún ní pé owó tẹ́ pa ní justice lẹ fi lọ síbẹ̀.
Èmi tó yẹ pé wọ́n gba monetization mi for months. Ask people. Flekishuku TV ó lè ṣàlàyé fún yín. Owners of the Courtroom ó lè ṣàlàyé fún yín. Wọ́n gba monetization mi for months. Months láti last year November. Wọ́n gbà for months. Bóyá, oh God, God, God.
Yeye is fine. That much is good at the end of the day.
Wo, ẹ wo, ọ̀rọ̀ yín kò ń ṣe nǹkan tíyàn lè máa rò ó sìn.
Èló lówó náà. It's fine, Yeye.
Ẹni tí nǹkan tíyàn bá ti jù lọ, ó ti jù lọ. Ọlọ́run á máa ṣe gbogbo dáadáa. Èmi sì ń sọ, Ọlọ́run á ṣáà ṣe ẹ́ ọba Elégùṣì kó ṣáà máa rí o pé nítorí tòun wọ́n ń parọ́ mọ́ mi. Mi ò meet máa yìí rí o. Mi dẹ̀ look forward pé kí n meet ẹ̀, especially tó yẹ pé ó ní anything ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad tó sábọ̀ tí kò bá ní, Ọlọ́run máa jẹ́ ká ríra ńjọ́ kan. I must see him láti mọ̀ bóyá ṣé òun ló spread the narrative yẹn àbí ẹ̀yin lẹ́kọ̀ọ́ rò sí mi pé máa yìí ti fún gẹ̀ yìí lówó. Mi ò rí rí o, mi ì rí máa yẹn rí láyé mi, mi ò rí rí láyé mi, láyé mi, mi ò rí rí. Never seen him before in my life. Ìyàwó ẹ̀gan tí mo like gangan, mi ò róhùn gan rí ní on ground, mi ò rí wọn rí. But just to, you know, they say one thing, when people want to say bad things about you, they look for everything to say about you to make you unenticing to like-minded. Àwọn èèyàn bíi tiwọn, not people.
Síbẹ̀ lẹ́ ń fine sí yèyé, lẹ́ ń beautiful sí.
Eh? Ah. Because Ọlọ́run wà pẹ̀lú àwa, adúró tí Ọlọ́run kò lè mófo náà.
Àmọ́ àṣírí Yeye o.
Adúró tí Ọlọ́run ò lè mófo. Ah, well. Àti wípé mo máa ń sọ, mo ní nǹkan tí mo bá sọ nínú Justice for Mohbad, Ọlọ́run ó máa jẹ́ kí n rí ìpẹ́. Ọlọ́run rínú mi. Ṣé tí ọ̀dà sẹ́ ẹ̀ ẹ̀mí púpọ̀ nínú ẹ̀wọ̀n tó ń sọ̀rọ̀ wo ò lè sọ nǹkan tí mo sọ yìí, wo ò lè sọ. So
Ready, stay one place o, ẹ jọ̀ọ́ o, ẹ stay one place.
Yeye. Ẹ tiẹ̀ ní láti explain. Gbogbo ọlọ́mọ bèrè.
Yeye, I wanted to say something. Oh.
Ready, ẹ stay one place.
Everybody should start taking care of Moyo from now on.
Please, ẹ fi Gẹ̀ẹ́sì sílẹ̀, ẹ fọ̀rọ̀ Gẹ̀ẹ́sì sílẹ̀ àti àánú.
Everybody start taking care of Moyo. Take her special.
Okay. We should take her special, like how I don't understand, sir. Explain to us further. Okay, frenemies everywhere.
With time.
So yeah, please beware. Okay, Damilare Akanji. Okay, I've heard you.
With time.
Tàbí ló apply baby o.
But she's your child now, Mr. Akin.
No, they have to.
Why do you want us to be the one sharing your responsibility? She's your child now. Ọmọ yín ni mo yọ̀ náà. Ó ṣe wá jẹ́ àìṣe wá ti bùkátà yín sáwà lọ́rùn.
Ah, okay, I will take up my responsibility then.
Take up your responsibility now. Take her up, Papa.
So yeah, I think we still need to talk after the show. Bossman, time is going.
Okay, no problem, sir. Okay, sir.
All right.
I think we should round up.
All right, sir. Oh, yeah, let's talk. Okay, bye-bye, everybody. Love you all. Good night.
Good night, everybody.
I love you people. We see tomorrow.
Good night.
I'm not working. I'm not working tomorrow. I'm not working next month. Oh, you know, my little boy.
Yeah. Your hair is fine.
Eh?
Yeah, me, I like your hair.
Your hair is fine.
That's why I came up.
My hair, okay. Oh, my hair, I bought it from Yeti Wig. It's virgin hair. It's human hair.
It's fine.
Mr. K, kúrọ̀lẹ́ o.
Hello, baby Seun.
Yeah, Seun,
Bossman ni.
Seun, you see, I've not been communicating.
But Mr. King, we have a lot gan.
I think they have some issue.
Ẹ ti commit ara yín fáwọn èèyàn gan o. Ṣeun gan.
Ah, it's too much.
Ẹ mọ̀ pé birthday mọ́mì ẹ sọ pé ẹ máa sọ ṣe nǹkan ẹ wò Ṣeun ti bí.
But the time has gone.
Ẹ
The time has gone.
Oh.
Ah, thank you, gorgeous.
Mm. The time has gone.
Oh. Oh God.
So I didn't even know. So I could have get back to Seun, but Seun, don't worry.
No problem.
Ah.
Don't worry.
Ah, Ṣeun business woman ni.
There is time for everything.
Ó ti fẹ́ gbé mi pa. What's happening? Ah, business, ah, Ṣeun, ah, ó like business ìbàjẹ́ bó ṣe wà yẹn.
Yèyé, kí la fẹ́ ṣe?
It's good.
Mo mọ̀.
Yèyé, kí la fẹ́ ṣe?
Ah, Nàìjíríà yẹn tí ìwọ kò sí business yẹn ò lè gbogbo business ní gbogbo lòwò.
Nigeria is not a place whereby you can just put one hand in one pocket. No, never.
Exactly.
Kò ṣe dúró.
Exactly.
Nigeria is hard.
Bye, Posh Kemkem, ó tiẹ̀ ṣe tírátíra ẹ̀yin tẹ́ máa lọ bí iṣẹ́ èmi ò tiẹ̀ ẹ́ mo dúpẹ́ mo wà off for few days. Ah, mid term break wá inú mi kàn ń dùn ní inú mi kàn ń dùn torí náà mo ṣe ní ẹ̀yà lọ gbẹ́ ní ẹ lọ gbẹ́ ní kẹ́ wá gbé cup wa mo máa wà okay mo wà happy gan fún òníṣẹ́. Ah,
What time? Send back to me. What time is it in Nigeria there?
it's 11:10 o.
It's already
10 minutes after 12.
It's almost 12 o.
10 minutes after 12.
10 minutes after
10 minutes after 12.
I
12, àbí after 11.
it's already midnight.
Oh, sorry, ẹ ti wà 1 hour ahead of us.
I mean, zero something. I think 0203 here.
Sorry, sorry, we are not on the same page again. For oh, I'm sorry, I was thinking the same time with Nigeria. Well, don't be angry. I was thinking you people are.
Yeah. Anyway, I actually want to take the audio tape that we just listened to as a, we are all humans. No one is above mistakes and all stuff like that. And sometimes when you are angry or something, you're upset. When you are in the middle of your conversation, you will make some mistakes. I want to take it as an error. Like I said, so we just the audio that we play today about Gorexi and all that.
Which one?
I know what I'm talking about.
No, I play it, please. Because let me tell you people. No, I want you to play it. It's okay. The audio that I did for Gurexi. Do you know that Bossman told me that I said I hate Gurexi? I said I will say I dislike. I don't use the word only, but that's what they have been analyzing. That only most only it is a lie. I never said I hate him. But please play it. That's good.
Let me look for that.
Yeah, thank you. Please don't mind. Let us listen to it. Ẹ má bínú.
Yeah, time or
Ah, Bossman ni nǹkan tó yẹ kó play látẹ̀kan tó ń sọ pé I have a lot and I don't want to spill it.
if I sleep off, then boss man, it will be tomorrow.
No, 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 no.
Ah, Bossman ni.
It will be, in fact, it's already tomorrow.
I know, sir. What time is it over there now, sir?
Almost 0 to 3.
Ah, so it's 2 hours ahead. No, 3.
Yes.
Okay. 0 2 3. Okay. Ah, ah. Time yóò pè mí máa rò pé bóyá bíi 3, bíi 4 hours.
So,
Bí America.
no, no. The differences is not much.
Eh.
Bossman ló ń gbádùn bí tó wà ó wà ní daytime.
Ó wà ní daytime o, bossman wà ní daytime. That's true. That's true.
Mama sọ anything you see that is happening tó ń ṣe báyìí tó ń rí báyìí nínú ọ̀rọ̀ Baba Moh's case,
Gurexi ni òun ní kú ẹ̀dá àbíkú ẹ̀dá àbíkú òun ló ń pa ó máa ṣèkà.
Where is it at?
Oh, can you start from can you put it?
Nínú
Let everybody hear it. Do you want speaker?
Gurexi ò ṣe ìgbẹ̀dà. Ò ní parọ́.
Ìgbà tí àyà mi ń ká wà ní.
Mi ò ní parọ́. Ọ̀rọ̀ Gurexi, ó máa ń wò pé, how can Gurexi be like this? How are you doing things like this? Ó dẹ̀ ń ṣe fún ìgbẹ́ Mr. Muyiwa o. Òun àti bàbá Mohbad ò ń gírí o. Bàbá Odò ní choice ni o. Ó ń ṣe fún Mr. Mohbad. What Ayamyinka is saying about Gurexi, that is Gurexi. Kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi, máa máa sọ ni. Gurexi is like that. He doesn't want anybody else to be noticed in JUSTICE FOR MOHBAD. He's the one that turned K-Crown to a nuisance. Yes, because K-Crown now to me is acting like a nuisance. It is what Gurexi did and Mr. Muyiwa did to K-Crown that made him to forget that he should move on and he's misbehaving. Because when Gurexi sees that somebody else, like when K-Crown, they told him in front of him, Mr. Muyiwa said it in front of me and my lawyer friend, that the guy is a PR. That's how they blocked that guy. And Mr. Muyiwa did nothing about it to correct it. And Gurexi is the one that went behind to scatter it, that K-Crown ò ní ṣiṣẹ́ yẹn. That he has many people that wants to be PR. Till tomorrow, have you people seen any PR presented for Baba Mohbad? If Baba Mohbad has PR, I bet many things you people need to hear civilly, you would have been hearing it. He doesn't have PR. So when Gurexi, as far as Ayamyinka is concerned, you can notice that Gurexi again is having problem with Ayamyinka. Why? Why is he always having problem with people? Why is he not having problem with Team Wunmi then? Why is he having problem with people that are trying to show their, I can do this, I can, even me, I can do rally, I can. He can't do it. And the people that are ready to do it, he will bring them down. That was what he did. So,
Like I said, the reason why we are playing this audio is to hear where he said Yeye Kudi said.
Oh, boss man, let us hear now.
Yeah, it's taking long.
Okay.
Oh. I'm not where you said.
No, let us hear. Let us hear. You already said we should see, we should listen. Let us hear. Kò gùn bẹ́ẹ̀ yẹn now. Let us just hear it straight up.
And Mr. Muyiwa, they block K-Crown, they join me put, abuse us together. And Mr. Muyiwa never corrected it till tomorrow. That is why K-Crown is doing as he's doing. Although ìyẹn ṣẹ̀ mí, ó ń bí mi nínú. Because if tó bá jẹ́ èmi ni òun, I will just day my day and be doing my justice for MOHBAD if I'm still interested, without having any business with them. But he is misbehaving. He's now teaming up with people that are against Muyiwa Gurexi. Sadly, it's affecting Baba Mo. Sadly, that's exactly the case of Ayamyinka. She sees jealousy coming from Gurexi's end.
Ah, ó dà pé phone, my own phone.
If I relate, God knows, I will say kò yé mi, but I can relate because of K Crown's issue and many other things that Gurexi is always making sure that all those things, so a woman make sure pé you can see all the things that Gurexi is following Baba up and down. Must still be the one to follow Baba. Other people can do, but Gurexi ò ní gbà.
He's always jealous. Ẹ máa ní ààyè Kúdí Kudi sọ pé òun dislike Gurexi, kí ló dé tí mo ṣe dislike? Mo dislike ẹ because he's a major one of the people causing the problem in this justice for Mohbad. He has to change.
So should I pause now or I should keep playing?
Ó wù mí
Keep playing it. Let people hear.
kẹ́ bínú, èmi á sọ tèmi.
Because you said I said hate.
He's a problem. You know, in the beginning of this justice for Mohbad, nobody should pinch me, oh. Nobody should be typing, don't talk there. Nobody should type anything for me. Ẹ má type nǹkan kan fún mi.
Who are those pinching Yeye Kudi sir?
Ẹ jẹ́ n sọ tẹnu mi. Ó máa ń pààyàn tí èèyàn bá mú ọ̀rọ̀ sínú. You know, in this justice for Mohbad, in the beginning of justice for Mohbad, ask.
Ọ̀rọ̀ ara mi ti sú mi, Ọlọ́run.
Gurexi used to tell them that people like me, they shouldn't talk to me. Oh. Yes.
Ṣé mo parọ́ ni?
Gurexi, it was inside in their meeting. They used to do meeting. When they see Bossman and Co, they will say that they shouldn't say anything because they don't want me to hear. Gurexi sees me, bloggers, all of us as terrible people. Meanwhile, listen, when they see people they want to disgrace, they want to blog. Now, bloggers, Gurexi them, Mr. Muyiwa, they give that blog this one for us, blog this one for us.
You know, Yeye Kudi is enough. What we want to get from it, we're already getting it now.
If not for we bloggers, ṣé ẹ máa débi tẹ́ dé yìí ni?
Let me just pause it. Mm-mm. Yeah. So the part that I was
Ọ̀rọ̀ yẹn ò pọ̀, ọ̀rọ̀ yẹn, if you hear it, kò tiẹ̀. But you people, you said I said hate.
is a long one, you could
Boy, ibo ló ti gbọ́ hate?
No. We are here just to do whatever. You this thing is dead. And whoever wants to listen to go there is on your timeline now. What we're trying to say in essence is this, Yeye Kudi.
I know.
People were changing every word you say, they will always change it. Okay?
Yes, they change it.
They said you said hate There's no way you said you hate
I am Yinka's case nìyẹn. Wọ́n bá ní mo sọ pé mo hate Gurexi. Ṣé àwọn tó ń ṣe justice for Mohbad, ṣé ẹ gbóyìnbó ni? Dislike.
Ẹ náà ni pé àmọ́ ní pé àwọn ọmọ aláta àtàwọn ọmọ elépo àtàwọn kan tó wà ní abroad ẹ pé bí mo bóyá lọ kiri àkàrà lóyìnbó ni. I don't understand pé
No, no, boss man, àwọn tó wà lábúròdù ń gbé iṣẹ́ ni.
they
Àwọn ò gbéṣẹ́ o, Mr.
No, they feel that dragging is justice for Mohbad though. That's their own thinking.
No.
don't know how they even get the visa to be wherever they are.
The reason why they don't like Yeye Kudi is because of she does not used to drag, she don't curse, she don't insult.
In the sense that on tawara ní abroad wa
And then their own justice to them now, their own justice is dragging. If you know how to drag, ah, you are for justice.
go fracas into justice for Mohbad. Are you guys insane?
Eh, eh.
Does this thing look like a fracas to you? On a 26-year-old boy? Are you guys insane?
Eh, Tani Bossman ó ti tún bẹ̀rẹ̀ American English.
The fact is that Yeye Kudi,
Á dẹ̀ máa pariwo Yèyé Kúdí, Yèyé Kúdí, ọ̀rọ̀ Bossman ti sú mi, Ọlọ́run.
the thing is, there's nowhere you said about so Yeye Kudi, people need to understand that there is a big line between dislike and hate. Do you know what hate is?
Ah, there is.
The HATE is a long thing. That means if you see the person, you can gun the person down.
Yeah, you can. Yes. Nǹkan tí wọ́n sọ pé mo sọ nìyẹn, bó ní mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Bossman.
So when you change that word from dislike to hate, and then you are now using that word to penetrate people, they were holding on to that. Where did she say hate? Please, if you have it, tend out. Show it out.
Please, so tender it.
Because I went to look at it, I did not see nothing. What she said, she
But ó lọ fà o, kí ló dé tí Gurexi máa ní kí wọ́n sọ pé bàbá ya wèrè?
Ah,
Gurexi.
please, Sir, I told me we've left that matter. Leave Gurexi alone.
ah, no.
Leave him alone.
Forget about that, Saint. At least, like, you
No, tó tọ́ ni, but why
It's funny to me.
not
It's funny to me.
tí wọ́n ṣe ní mo sọ hate,
That's why I'm just laughing.
there is a blue blue, there is a blue blue called Duress.
why tí wọ́n ṣe sọ pé mo ní? Ah, no, no, no. Ó wà scary.
Forget about that. Just blow it away.
Ah,
Ọlọ́run ò ní jẹ́ kí bàbá tiwa ya wèrè o.
àmì kún fàyà kún bí kúdúrà tó láì.
So, like I said, that's why I keep saying that when you want to drag, drag on based on facts and figures. Do not use or fabricate lies on lies upon lies upon lies.
Can you imagine?
Do your
Wọ́n ní mo sọ pé hate, pé mo hate Gurexi. Gurexi náà dẹ̀ ń sọ́nà pé mo ní mo hate òun. Ah, Gurexi. Ah.
Ìyẹn ṣé ẹ mọ̀ pé Sagurẹ́sì ó máa ń sọ̀rọ̀ jù.
Àmì mọ́.
Ó ti máa ń sọ̀rọ̀ jù. Àwọn nǹkan míì tí ò yẹ kó sọ, ó ti máa ń sọ jù. I don't know why. Wọn kò ṣọ́ ara wọn rárá.
Nǹkan tó fa apology.